Kí wa kú ojúmọ́ sí ọjọ́ òní, ọjọ́ ajé, ọjọ́ 15 nínú oṣù kẹsàn-án. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, a tún rí ìdajì oṣù yìí o. Mo sì gbàgbọ́ wípé bí a ti rí ìdajì oṣù, bẹ́ẹ̀ náà la ó rí òpin oṣù yìí.
Àmín.
Oṣù kẹsàn-án yìí kò ní gbé wa mì láàyè o.
Àmín.
Lórúkọ Jésù, kò ní gbàbọ̀dé ibi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Orí ọ̀rọ̀ wa fún tọjọ́ tòní òun ni Jésù Kristi, ìmọ́lẹ̀ ayé. Ibi kíkà wa náà la mú láti inú ìrere ti Jòhánù orí 12 láti ẹsẹ̀ 31. Ẹ jẹ́ tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ rẹ tó tún gbé wa ró láti rí ìdajì oṣù yìí láyọ̀ àtàlàáfíà. Bàbá aláàánú jùlọ, gba ọpẹ́ wa o.
Àmín.
Ǹjẹ́ ní òwúrọ̀ yìí, bí a ó ti máa tẹ̀síwájú nínú ìrìn àjò yìí, bàbá, okun, agbára, ìmísí pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo tí a nílò, Olúwa yọ̀ǹda rẹ̀ fún wa o.
Àmín.
Bí a ó ti gbọ́ ọ̀rọ̀ náà, ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ tún ràn sínú ayé wa.
Àmín.
Kó sì fọwọ́ agbára rẹ gbé wa ró.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìrere Jòhánù orí 12 ẹsẹ̀ 31. Nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé, nísinsìnyí ni a ó lé aládé ayé yìí jáde. Àti èmi, bí a bá gbé mi sókè kúrò ní ayé, èmi ó fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi. Ṣùgbọ́n ó wí èyí, ó ń ṣe àpẹẹrẹ irú ikú tí òun ó kú. Nítorí náà àwọn ìjọ ènìyàn dá a lóhùn wípé, àwa gbọ́ nínú òfin pé Kristi wà títí láé, ìwọ ha ṣe wípé a kò lè ṣàìmá gbé ọmọ ènìyàn sókè? Ta ní í ṣe ọmọ ènìyàn yìí? Nígbà náà ni Jésù wí fún wọn pé, nígbà díẹ̀ sí i ni ìmọ́lẹ̀ wà láàrin yín, ẹ máa rìn. Ìhìnrere Jésù Kristi gẹ́gẹ́ bí Jòhánù ti kọ sílẹ̀, orí 12, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 31. Nísinsìnyí ni ìdájọ́ ayé yìí dé, nísinsìnyí ni a ó lé aládé ayé yìí jáde. Àti èmi, bí a bá gbé mi sókè kúrò ní ayé, èmi ó fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi. Ṣùgbọ́n ó wí èyí, ó ń ṣe àpẹẹrẹ irú ikú tí òun ó kú. Nítorí náà àwọn ìjọ ènìyàn dá a lóhùn wípé, àwa gbọ́ nínú òfin pé Kristi wà títí láé, ìwọ ha ṣe wípé a kò lè ṣàì má gbé ọmọ ènìyàn sókè? Ta ní í ṣe ọmọ ènìyàn yìí? Nígbà náà ni Jésù wí fún wọn pé, nígbà díẹ̀ sí i ni ìmọ́lẹ̀ wà láàrin yín, ẹ máa rìn nígbà tí ẹ̀yin ní ìmọ́lẹ̀, kí òkùnkùn má ṣe bà lé yín. Ẹni tí ó bá sì ń rìn ní òkùnkùn kò mọ ibi tí òun gbé ń lọ. Nígbà tí ẹ̀yin ní ìmọ́lẹ̀, ẹ gba ìmọ́lẹ̀ gbọ́ kí a lè jẹ́ ọmọ ìmọ́lẹ̀. Nǹkan wọ̀nyí ni Jésù sọ, ó sì jáde lọ, ó fi ara pamọ́ fún wọn. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Olúwa. Àkòrí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí ó wípé Jésù Kristi, ìmọ́lẹ̀ ayé. Nítorí ìṣáájú, Jésù ṣàpèjúwe ara rẹ̀ gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ ayé. Ẹnikẹ́ni tí ń rìn láìsí èyí, ó wà nínú òkùnkùn. Ẹnikẹ́ni tó bá ń rìn láìsí ìmọ́lẹ̀, ó wà nínú òkùnkùn. Ẹni tó bá sì ń rìn nínú òkùnkùn, ìpalára kò jìnnà sí i. Phos, ó jẹ́ ọ̀rọ̀ Gíríkì tí ó túmọ̀ sí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀, ohun tí a lè fi mọ àǹfààní ìmọ́lẹ̀ tàbí èrè ìmọ́lẹ̀ náà ni ìríran wa. Ohunkóhun tí ń tan ìmọ́lẹ̀ tàbí ìtànṣán. Ìmọ́lẹ̀ ni ohunkóhun tí ó fi nǹkan hàn tàbí tí ó mú kí a rí òye nǹkan. Tàbí nígbà tí kò bá sí òkùnkùn. John Piper wípé ìmọ́lẹ̀ Kristi ni ìtànṣán Ọlọ́run sórí ojú ọkàn ènìyàn. Ó jẹ́ ìmọ́lẹ̀ fún àwọn Júù àti àwọn kèfèrí. Àìsáyà náà ṣàpèjúwe àìnírètí ènìyàn láìsí Jésù gẹ́gẹ́ bí ìmọ́lẹ̀ náà. Tí a bá ń sọ nípa ìmọ́lẹ̀, ìyẹn ó ṣe àkàwé pàtàkì kan wípé láìsí ìmọ́lẹ̀ yóò ṣòro láti rìn. Nígbà tí òkùnkùn bá kùn, ó nira fún ẹranko, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko àti ènìyàn láti rìn. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹranko kan wà tó jẹ́ pé inú òkùnkùn gan ni àwọn fi ń ṣẹ̀ṣọ́. Ṣùgbọ́n síbẹ̀, àǹfààní tó wà nínú ìmọ́lẹ̀ ó pọ̀ ju òkùnkùn lọ.
Àti pàápàá jùlọ, Jésù Kristi ni ìmọ́lẹ̀ ayé. Ní ìbẹ̀rẹ̀ ayé, a kọ wípé ayé wà ní júújùú, ó sì ṣófo. Ṣùgbọ́n nígbà tí júújùú yìí tó ń tẹ̀síwájú, Jésù tí ń ṣe ìmọ́lẹ̀, nígbà tó dé, gbogbo júújùú kásẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo a nílò ìmọ́lẹ̀ Kristi láti rìn nínú òkùnkùn ayé. Torí pé nínú ayé òkùnkùn yìí, láìsí ìmọ́lẹ̀, ìṣòro ńlá ni láti rìn. Ìpalára yóò sì wà láìsí ìmọ́lẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú ìmọ́lẹ̀ Kristi, torí pé Kristi ni ìmọ́lẹ̀ ayé, a nílò ìmọ́lẹ̀ yìí láti rin àrìnyè nínú ìrìn àjò ìgbàgbọ́ wa. Gẹ́gẹ́ bí Kristi ti jẹ́ ìmọ́lẹ̀ ayé, ó ti rán àwọn onígbàgbọ́ pẹ̀lú láti fi ìmọ́lẹ̀ kan náà yìí hàn nípa ọ̀rọ̀ àti ìṣe wa, nípa iṣẹ́ àti ìhùwàsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin ará, tí a bá rìn jẹ́ ọmọ ìmọ́lẹ̀ lóòótọ́, ó di dandan kí àwọn iṣẹ́ òkùnkùn kó di ohun ìgbàgbé nínú ìrìn àjò wa. Pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run ní ìrìn àjò oṣù kẹsàn-án yìí, gbogbo òkùnkùn àti ibikíbi tí òkùnkùn bá fara pamọ́ tàbí farasin sí, ìmọ́lẹ̀ Ọlọ́run yóò lé wọn lọ lórúkọ Jésù.
Àmín.
Ẹ má sì ṣe bá àìléso iṣẹ́ òkùnkùn kẹ́gbẹ́ pọ̀. Òun ni ìkìlọ̀ tí ọ̀rọ̀ Ọlọ́run tó pè wá sí. Ṣùgbọ́n ẹ kúkú máa bá wọn wí gẹ́gẹ́ bí Éfésù orí 5 ẹsẹ̀ 11 ti gbà wá nímọ̀ràn. Ọ̀rọ̀ Ọlọ́run náà tún wá sókè pé tá a bá kọjú ìjà sí èṣù, òun yóò sá kúrò lọ́dọ̀ wa. Tó ń túmọ̀ sí pé tá a bá kọjú ìjà sí òkùnkùn, òkùnkùn yóò sá lọ kúrò ní iwájú wa.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ la sì nílò ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ Kristi láti ràn wá lọ́wọ́ láti borí òkùnkùn ayé. Ènìyàn kò ní ìmọ́lẹ̀ fún ara rẹ̀. Ìmọ́lẹ̀ Kristi ló ń tan ìmọ́lẹ̀ sínú ayé ènìyàn. Ìmọ́lẹ̀ Kristi nínú ayé ènìyàn ló ń tan ìmọ́lẹ̀ nínú ayé. Ìyẹn túmọ̀ sí pé láìsí ìrànlọ́wọ́ Kristi kò sí ìmọ́lẹ̀ nínú ènìyàn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín.
Bí a sì ti ń jáde lọ sínú ìrìn àjò tòní, ìmọ́lẹ̀ Kristi ní ọ̀nà wa, nínú iṣẹ́ wa, nínú ìrìn àjò wa yóò tú àṣírí òkùnkùn lórúkọ Jésù.
Àmín.
Ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Olúwa bàbá wa ọ̀run, ràn wá lọ́wọ́ lónìí láti jẹ́ ìmọ́lẹ̀ nínú òkùnkùn ayé.
Àmín.
Àti pé níbikíbi tí a bá lọ, kí ìmọ́lẹ̀ rẹ kó lè máa tàn, kó sì máa fi iṣẹ́ òdodo rẹ hàn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.